Tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbami ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọládé lorúkọ mi, gbajúgbajà òṣèré.
Oh my God. Great. This is gold, silver. Oh wow. Wow. Ìmọ́lẹ̀. This is my daddy. Ìmọ́lẹ̀. Me, I feel like
Ẹ wàá dẹ̀ ṣe kí ni ó mọ̀ on God, no cap. Ó ṣàmọ̀ pé inú fíìmù lòkú máa ti yọjú séèyàn real life ó ṣáà ti.
Ọwọ́ bá o, ògúlùtù bọ́ọ̀nù omi, ọwọ́ bá o. Ṣìkàṣìkà máa rántí pé ọjọ́ kan ń bẹ lókè erùpẹ̀ tí wọ́n náà ṣe bẹ́ẹ̀ tí wàá jáde kúrò lókè erùpẹ̀ o. Àṣebàjẹ́ ẹni bí òṣìkà òyìnbó bí ọba yóò bá rí ọ, tọba òkè ńkọ́, ọba òkè ń rí ọ. Gbogbo bó ṣe ń ṣe lókè erùpẹ̀, àní kò sí àṣegbé o, àṣepamọ́ ló wà. Ọwọ́ padà bá o. Gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ti ń bá ọ̀rọ̀ yìí bọ̀ lórí pé ẹ fẹ́ mọ ibi tó máa já sí, lórí pé ẹ fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ náà máa wó sí láàrin iléeṣẹ́ ọlọ́pàá, Sam Larry, Naira Marley àti Mohbad, gbogbo ẹ̀ lè mọ láǹfààní láti gbọ́ lónìí. Gẹ́lẹ́ ǹjẹ́ jẹ́ mọ̀ pé aago 10 àná ni Sam Larry dẹ́sẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà láti ìlú Kenya. Bó dẹ̀ ṣe ń wọlé báyìí ni àwọn ọlọ́pàá ni wọ́n ṣe kíni ni wọ́n mú lọ́rùn ọwọ́ pé káàbọ̀, ó káàbọ̀ dáadáa, ọmọ ọ̀dọ̀ rere. Ṣùgbọ́n nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó lẹ́yìn tí wọ́n rí ọwọ́ tó. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbí la ó ti máa sọ fún yín àwọn ọ̀rọ̀ bó ṣe ń lọ lórí ètò yìí. A máa gbé àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbajúgbajà olórin, àwọn òṣèré, a máa gbé yẹ̀wò torí pé ẹ gbọ́dọ̀ mọ bó ṣe ń lọ lágbo àwọn òṣèré. Ẹ dẹ̀ mọ̀ wípé à ń bá ọ̀rọ̀ kan bọ̀ tẹ́lẹ̀, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú ẹnìkan tá a mọ̀ sí Mohbad Alọ́ba Ìlérí Olúwa Ọládìméjì Promise, tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ẹ mọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jẹ ọlọ́tún jẹ́ ọlọ́sìn pé wọ́n fẹ́ mọ orúkú tó pa á. Ẹ má gbàgbé pé oṣù tá a wà yìí, ọjọ́ 12 ló jáde kúrò lókè erùpẹ̀ tí wọ́n sì sin lọ́jọ́ kejì. Ṣùgbọ́n látàrí ariwo tí kò ẹ̀ mú dání, iléeṣẹ́ ọlọ́pàá láti òkè wọ́n kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wípé irọ́ o, ẹ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó lọ wú òkú Mohbad lẹ́yìn tí wọ́n sin tán. Wọ́n sì gbé lọ sí ibì kan tí wọ́n pè ní ilé ìwòsàn tí wọ́n ti lọ ṣe àyẹ̀wò òkú lé lórí, ìyẹn òkú Mohbad tí ó ṣaláìsí yìí, wọ́n ti lọ ṣe. Ṣùgbọ́n nísìnyí, níbi tá a ti ń fojú sọ́nà fún èsì tí wọ́n ṣe sórí òkú náà, àti gbọ́ báyìí, wọ́n fún wa ní pé ọ̀sẹ̀ 3 sí 4 ló máa ná àwọn láti gbé èsì yìí jáde. Ṣùgbọ́n ní báyìí, nígbà tá à ń retí ẹ̀, nǹkan míì tún ṣe kí ni, ó tún yọ lọ́tún, ó tún yọ lọ́sì. Láàrin rẹ̀ ni a ti rí ibi tí Naira Marley tó ti fi ọ̀rọ̀ léde wípé òun ò lọ́wọ́ sí ikú Mohbad o. Kódà nígbà kan rí, Mohbad fẹ́ pinnu láti para rẹ̀, òun lòun ṣe kí ni, òun lòun ka lọ́wọ́ kò láti má para rẹ̀. Gbogbo àwọn kan wọ̀nyí mo fi ń yé yín pé ibi tá a ti ń bọ̀ rèé. Èyí tó wá tún kàn tó tún ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Naira Marley bá àwọn èèyàn sọ̀rọ̀ níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe pẹ̀lú ẹnìkan tó jẹ́ olùrànlọ́wọ́ agbóhùnsí afẹ́fẹ́ sí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ọmọkùnrin.
Òun ni ìròyìn kan tó wá jáde tí a dẹ̀ rí pé lálẹ́ àná láago 10 alẹ́ tí ẹni tí à ń pè ní Fọlárìn Balógun, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry Ẹlẹ́tù, Fọlárìn Balógun Ẹlẹ́tù tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, ló dẹ́sẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà. Bó ṣe wọlé yìí, ẹ rí dáadáa níbẹ̀ lákọ́kọ́ fi wọ̀nyí yẹn, ó daṣọ bo orí ẹ̀hẹ́n, òun ló wà láàrin, òun lẹ̀ ń wò yẹn, òun ló wọ aṣọ bí aṣọ yẹ́lò yẹn ló wà láàrin wọn, òun ló mú lọ yẹn. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá nípasẹ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó yẹn, Benjamin Hundeyin, ó wá fi sí orí ẹ̀rọ abẹ́yẹfò Twitter tí gbogbo èèyàn mọ̀ sí X báyìí. Ó fi síbẹ̀ wípé àwọn ti rí ọwọ́ tó Sam Larry o, ó sì ti ń ṣe ìràn, ẹ má bá mi di ọ̀rọ̀ yìí mọ́ o, ó sì ti ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti ṣe kíni, láti mọ ohun tó pa Mohbad. Ẹ gbọ́ orú statement yẹn dáadáa. Ó ní àwọn rọ́wọ́ tó láti, ẹ má yẹ kí n ti ọ̀rọ̀ sí yín lẹ́nu, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n fi léde yẹn ó fẹ́ ṣe apá kan jà mọ́, ṣùgbọ́n mi ò fẹ́ kọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní iṣẹ́ wọn láti sọ wípé bí wọ́n ṣe fi léde yẹn kò ṣe kí ni, kò lọ tó. Ṣùgbọ́n ohun tí àwa mọ̀ gẹ́gẹ́ bí òun náà lèmi náà rí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde wípé Balógun Ọlámilékan Ẹlẹ́tù, aka Sam Larry, is now in our custody. He is currently assisting us with ongoing investigation. Wọ́n assist wọn, ó ń ṣe ìrànlọ́wọ́ fún wọn lórí ọ̀rọ̀ ikú Mohbad, iṣẹ́ ìwádìí tí wọ́n ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà táwa oníròyìn àti àwa tá à ń ṣe iṣẹ́ ìta gbé ọwọ́ bá ní, ó lè lò lè ń jẹ́, kò lórúkọ méjì, ó lè lò lè ń jẹ́ o. Karódì mọ́ṣọ, karáṣọ mọ́dì, ṣèbí kìdí ṣáà ti má gbófo ni. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọwọ́ ti bà á, òun lẹ rí yẹn gẹ́gẹ́ bí wọ́n ti rí kó má dà pé a lọ yí èyí tí wọ́n ń lò lórí Twitter, òun lẹ̀ ń wò yìí. SP Benjamin Hundeyin, òun ni wọ́n fi léde tí gbogbo àwọn ènìyàn tí a fi rí pé lótìtọ́ àti lódodo ọwọ́ ti bà Sam Larry Ọlámilékan Ẹlẹ́tù Balógun. Bákan náà, níbi tọ́rọ̀ dé dúró yìí, àwa wo ibi tí Naira Marley fẹ́ gbà wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé ṣáájú, ó sọ wípé tóun bá fẹ́ wá sórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ ṣe àgbékalẹ̀ ètò ààbò tó gún kan, wọ́n gbọ́dọ̀ ṣe àgbékalẹ̀ fún òun, torí pé òun gan bẹ̀rù ẹ̀mí ara rẹ̀ pé tóun bá lè dẹ́sẹ̀ bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà báyìí, àfàìmọ̀ kómi má pọ̀ ju ọkà lọ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá, torí ojú ẹ̀jẹ̀ ní gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà báyìí. Ìyẹn mo ní kí n fi tó yín létí. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ kan tí Ọlámilékan yìí Ẹlẹ́tù Balógun tó sọ, ìyẹn tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley, ó sọ lẹ́yìn ikú Mohbad. Màá láǹfààní láti kọ́kọ́ fún yín ní ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ náà kí tó wá máa sọ fún yín. Ẹ gbọ́, ó ní òun pe Mohbad, olóògbé Mohbad, sí ibi ayẹyẹ ìrántí ìyá rẹ̀ tó ṣaláìsí láti wá kọrin níbẹ̀, ṣùgbọ́n kò ṣe kí ni, kò yọjú. Òun fún lówó, òun ó sọ ọ́ di mímọ̀. Ẹ máa láǹfààní láti máa wò ó. Òun ní àtẹ̀jáde tó fi ránṣẹ́ tí àwọn tó fi kọ́kọ́ fẹ́ ṣe àwọn èèyàn lọ́nà pé ẹ wò ó, kì í ṣe pé ẹ̀hẹ́n òun lẹ́rù yìí, kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ tí mo gbé yìí láti fi kúrò lórílẹ̀ àbí láti lọ sí ibì kan lọ bá Naira Mohbad. Ṣe rántí ọjọ́ tí Mohbad àti Zlatan tí wọ́n ṣe kíni, tí wọ́n ṣùtì fọ́nrán kan? Ẹ̀rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ níbi tí Sam Larry àti àwọn ikọ̀ rẹ̀ tí wọ́n ti wọlé, tí kinní ti fẹ́ gbé orí rẹ̀ báyìí. Ó ṣàlàyé, ó kà bòròbòrò lẹ́yìn ikú Mohbad. Ẹ gbọ́ ohun tí ẹni yìí tí gbogbo èèyàn mọ̀ sí Ọlámilékan Balógun Ẹlẹ́tù, tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, èyí tó sọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ikú Mohbad. Ọwọ́ ti bá o, ẹ gbọ́ ọ̀rọ̀ èyí tó sọ.
Good morning, good afternoon, good evening. Gbogbo ibi tí a bá ti ń gbọ́ mi, orúkọ mi ni Samson Fọlámi Balógun Elétù. Mo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Mohbad brother mi ni, mo like ẹ̀ gan. Gbogbo ìgbà tó wà ní Marlian Record gan, òun náà mọ̀ pé mo ní love fóun. Even ìyàwó ẹ̀, gbogbo anybody mọ̀ pé mo ní love fún Mohbad. Gbogbo ìjọba ń lọ Kenya ní Dubai ni, màá ní Mohbad jájọ lọ, màá sanwó fún Marlian Record, já ṣe show, kájọ ṣeré lọ ṣe gbogbo ẹ̀. So tá bá ń jà bíi kakú kọ́, Tá bá ń jà bí kakúkọ, èmi ò lè pa Mohbad. Mohbad, mo love ẹ so much. Ọlọ́run dẹ̀ rí inú mi. Mo love, èmi ò lè pa Mohbad. Mi mọ̀ pa kọ́kọ́ pa ikú Mohbad. Fídíò tó ń lọ viral, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́, nǹkan tó ti ṣẹlẹ̀ ní last year tó yẹ pé kò ní ìsín ní Naija, ó ń gbé mọ́. Àwọn fídíò tó ṣẹlẹ̀ tó wọn àti Zanta wà lórí wheelchair. Zanta ẹlẹ́rìí mi ni, ẹ pé Zanta kẹ́ bí tí bá fọwọ́ kọ Mohbad. Fídíò club ẹ ọ̀tọ̀ ní ọ̀rẹ́ tá à ń bá sọ̀rọ̀. Tẹ́ bá wo fídíò yẹn, ẹ rí i pé àwọn bá sà ń bẹ. Fídíò kan wà táwọn bá sà ń bẹ Mohbad pé fílẹ̀ àwọn Sam Larry ti ń settle ọ̀rọ̀ yìí lọ́ọ̀kan, má dá sí i, kò sí tó kún ẹ Mohbad. Good morning, good afternoon, good evening.
Ẹ rí, ẹ gbọ́rọ̀ èyí tí Sam Larry tó ń sọ lẹ́nu, tó ń sọ nígboro ayé. Òun ni mo fi gbá àtẹ̀jáde tó fi léde ni mo fi gbá nídìí wípé ó sọ ọ́ di mímọ̀ wípé òun fún Mohbad ní ₦2 million láti wá ṣe kíni, láti wá dá àwọn èèyàn lárayá níbi ìrántí òkú màmá rẹ̀. Ó ní Mohbad kọ̀, kò yọjú. Òun wá gbọ́ wípé ó ń shoot musical video ní ẹ̀gbẹ́ léhun àbí àyíká ibi tóun gbé, lòun ṣe lọ síbẹ̀ láti lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ kí ni, kí ló fà á tó fi yọjú, ó dẹ̀ gbowó lọ́wọ́ mi. Òun lẹ̀ ń wò yẹn bó ṣe ṣàlàyé ẹ̀ fún yín fún àǹfààní àwa tí a gbọ́ òyìnbó dáadáa. Òun ni mo ń tún fún yín lẹ́yọ kọ̀ọ̀kan yìí gẹ́gẹ́ bí èyí tó fi léde tí gbogbo ayé mọ̀ pé ọ̀rọ̀ tí Sam Larry fi léde lèrè ń pé nǹkan tóun mọ̀ nípa ikú Mohbad rèé. Ẹ máa gbọ́, mo fẹ́ kẹ́ di nǹkan kan mú níbi ọ̀rọ̀ yẹn. Ó ní, "I have been away since August 20." Ẹ mọ̀ pé August 20 yìí náà ni Naira Marley sọ pé òun àti mọ̀lẹ́bí òun ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nǹkan kan o, tẹ bá lọ wò dáadáa àti àtẹ̀jáde àti ọ̀rọ̀ tí Naira Marley sọ sẹ́yìn, ẹ máa mọ̀ wípé nǹkan ti fẹ́ ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ máa jọra wọn bọ̀. August 20 yìí gan ni Naira Marley sọ pé òun kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. August yìí ni àwọn kan wọ̀nyí ti ń ṣẹlẹ̀ bọ̀, ṣùgbọ́n àwọn èèyàn tètè kọbi ara sí. Bákan náà, ǹjẹ́ túmọ̀ wípé orí ẹ̀rọ ayélujára social media ní Naira Marley sọ pé òun ti gbọ́ nípa ikú Mohbad. Bákan náà, Sam Larry náà sọ nínú èyí tẹ́ ẹ rí yìí, òun náà sọ pé orí ẹ̀rọ ayélujára lòun náà ṣe kíni, òun náà mọ̀ pa ẹ̀, lòun ti gbọ́ nípa ikú Mohbad. Ẹ wá wò ó, iléeṣẹ́ ọlọ́pàá, èmi ò ní kọ́ yín níṣẹ́ yín, ṣùgbọ́n gbogbo àwọn kan wọ̀nyí ni mo fẹ́ jẹ́ kí ẹ ṣe àkíyèsí sí, ló yẹ kẹ́ ẹ mú dání lọ́kùnkúndùn wípé eléyìí á àrígbámú ẹ̀rí àti ohun èlò tó máa ṣe ìrànlọ́wọ́ fún wa ni lórí ọ̀rọ̀ ikú Mohbad tó wà nílẹ̀ yìí. Sam Larry kò jẹ́ tuntun mọ́ o, ó ti bọ́ sí ọwọ́ àwọn ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní báyìí báyìí báyìí. Ìfọ̀rọ̀wérọ̀ tí ń lọ láàrin Sam Larry àti iléeṣẹ́ ọlọ́pàá láìpẹ́ láì jìnnà. Ẹ má gbàgbé pé a ṣì ń retí èsì autopsy, àyẹ̀wò òkú tí wọ́n ṣe lórí òkú Mohbad. Bákan náà, nǹkan méjìlá tún retí lọ́dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá báyìí. À ń retí èsì autopsy, à ń retí ohun tí Sam Larry tó sọ fún wọn lẹ́yìn tí wọ́n sọ di mímọ̀ pé ó ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti mọ irú ikú tó pa Mohbad. Mo mọ̀mọ́ fa ọ̀rọ̀ yẹn gùn ni o, kó lè yé yín dáadáa. Nǹkan tí iléeṣẹ́ ọlọ́pàá sọ fún wa nìyẹn o, tí àwa náà dẹ̀ sì rí pé wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún wọn lórí ọ̀rọ̀ ikú Mohbad. Bákan náà, wọ́n ní àwọn yóò tó ṣe bẹ́ẹ̀ fún wa ní èsì àyẹ̀wò òkú tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ìyẹn ẹ dìímú ohun tẹ́yin bá rí lápá abẹ yẹn, ẹ jẹ́ ká jọ fojú ṣùrùkùn wò lápá abẹ yẹn. Ṣe ni pé ó ti ń bọ̀ kan, ọ̀rọ̀ tí ń bọ̀rọ̀ bọ̀ báyìí, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ yẹn. Ọwọ́ bá o, ẹ jẹ́ ká tún wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Gbajúgbajà òṣèré obìnrin èyí tó ń léwájú, tó ń pè fún ìpolongo, tó ń pè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Mohbad, ìyẹn Ìyábọ̀ Òjó, ó tún gbé ọ̀nà àrà míì yọ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Àwọn kan bu ẹnu àtẹ́ lù ú, àwọn kan wọ́n ṣe kí ni, wọ́n kí wọ́n lù lọ́gọ̀ọ́ ẹnu fún ìgbésẹ̀ tó gbé. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Ìyábọ̀ Òjó yìí, òun ló sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ló sọ fún àwọn wípé Sam Larry àwọn ti fìwé pè é, àti Naira Marley àwọn ti fìwé pè àwọn méjèèjì.
Ó tún mẹ́nuba nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé tí wọ́n bá dá àwọn iléeṣẹ́ ọlọ́pàá lóhùn, wọ́n máa declare wọn wanted bí ọ̀daràn tí wọ́n ń wá káàkiri. Ta ló mọ̀ bóyá ọ̀rọ̀ yìí ló dàbí ìdúkokò sí wọn létí tí àwọn méjèèjì ṣe kí ni? Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Naira Marley náà á kàn wá lára lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣèbí Sam Larry ló ti wá níbẹ̀ yìí, òun náà bọ́ wọlé, torí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ téèyàn kan lè sọ wípé òun fẹ́ fi àyà, òun fẹ́ de àyà kò. Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yìí, ẹ gbọ́, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé níbi fọ́nrán kan tí mo fi hàn yín sẹ́yìn wípé àwọn èèyàn ń pè fún DNA, DNA, DNA láti mọrú ọmọ tí ọmọ Mohbad jẹ́, bóyá Sam Larry ló ní o àbí Mohbad gangan. Ẹ wo àárín yẹn. Ṣùgbọ́n ní báyìí báyìí, ìyàwó Mohbad náà ti wá sọ di mímọ̀ pé ẹ́ẹ́ tẹ́ bá jẹ́ pé òun tẹ́ ń pè fún náà nìyẹn, mo ti ṣe tán, ẹ wá ṣe ìyẹn àyẹ̀wò DNA lórí ọmọ tí mo bí fún Mohbad. Ẹ ọ̀rọ̀ mi ò yé yín bí? Ṣe ni pé gbogbo ẹ̀ ká máa retí àwọn èsì alágbára, ká máa retí ẹ̀bọ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ìgbésẹ̀ tí wọ́n wá gbé lórí DNA yìí ni àti lè sọ báyìí. Wọ́n ní Mohbad àti Sam Larry wọ́n kọ́kọ́ lọ sí ìlú Dubai, wọ́n lọ ṣe àyẹ̀wò DNA lórí ọmọ náà. Wọ́n ní pé Mohbad gbà kó nǹkan ló lọ́mọ. Wọ́n tún wá sọ di mímọ̀ báyìí wípé ìyàwó Mohbad ó ti ṣetán, ó ti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀. Tẹ́ bá fẹ́ ṣe, ẹ má bọ̀, ẹ jẹ́ ká jọ ṣe. Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ó wá gbé ìgbésẹ̀ wọn àti gbajúgbajà òṣèré Tonto Dikeh, wọ́n lọ sí iléeṣẹ́ ìgbókùsí kan níbi tí wọ́n fẹ́ lọ, wọ́n ń ṣe léyìí láti fún olóògbé olórin Ìlérí Olúwa Mohbad ní ayẹyẹ ìsìnkú tó bójúmu. Wọ́n ṣe ìpalẹ̀mọ́ rẹ̀ wípé ẹni yìí bí wọ́n ṣe sí lálàkọ́kọ́ kò yẹ kọ́ síbẹ̀. Ṣùgbọ́n ní báyìí àwọn méjèèjì wá gbé wọ́n gbé. Ẹ má gbàgbé wípé Tonto Dikeh yìí ló ti fún ọmọ náírà ọmọ Mohbad ní ₦10 million wípé òun máa fi ṣe agbátẹrù fún ètò ẹ̀kọ́ ọmọ yìí. Ẹ má gbàgbé pé Tonto Dikeh yìí náà ló tún lọ ṣe àbẹ̀wò sí ìyá Mohbad. Tonto Dikeh yìí, òun àti Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó tó lọ ṣe àyẹ̀wò sí DJ Splash tí wọ́n sọ pé wọ́n fún ní nǹkan mu nígbà tó wà lọ́dọ̀ àwọn Naira Marley Records, Marlian Records. Ìyábọ̀ Òjó yìí náà, òun náà ló ń léwájú, ló ń léwájú, ló ń lẹ́yìn wípé sẹ́ ìdájọ́ òdodo gbọ́dọ̀ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Àwọn méjèèjì yìí, Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó, lọ́wọ́ ṣe bẹ́ẹ̀, wọ́n tún wá kóra wọn lẹ́sẹ̀lẹ́sẹ̀, wọ́n gba ilé ìgbókùsí lọ, ibi tí wọ́n ti ń ta pósí àti àwọn nǹkan mìíràn tó dàbí ohun èlò ìgbókùsí àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ayẹyẹ sísin òkú. Òun làwọn méjèèjì yìí wá lọ o. Nígbà tí wọ́n débẹ̀, ẹ kọ́kọ́ wo fọ́nrán yẹn náà. Ọ̀tọ̀ nìkan tí wọ́n bá lọ, ọ̀tọ̀ nìkan tí wọ́n bá bọ̀. Nígbà tí wọ́n bá lọ ń pàǹfẹ́ lọ ra pósí tó ṣe ojúlówó fún Mohbad, nígbà tí wọ́n débẹ̀, wọ́n tún bá nǹkan míì níbi tí wọ́n ti lọ ra pósí. Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh, wọ́n tún bá nǹkan bẹ́ẹ̀. Ẹ gbọ́ eléyìí, tí n bá dé, màá tún wá yànnàná ẹ̀ fún yín kí làwọn ohun tí wọ́n bá bọ̀ níbi tí wọ́n ti lọ ra pósí.
I love this color as well. Oh my God. Great. Yes. This is gold, silver. Oh wow. Wow. Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀. Me, I feel like Imole should be white casket. Should be white, yes. But to represent his name, Imole.
I also think there should be like lights round this casket.
Ah, but which electricity will take connect that one?
Like LED.
Red light, yes, yeah.
LED light.
Yeah, with battery, with battery.
With battery, with the LED, yes, yeah. More beautiful. But they cannot bury him with the light though.
No, they will put it
They will put it in.
When the battery dies, like
They won't open it again now.
There's something I saw.
No, put it.
There's something, there's this casket here. There's this right, the spinning casket. See, that's my sister from my that was my sister.
Okay, that one.
She did something. The casket was spinning inside the rolling thing like it was so beautiful. Yes.
Imole.
And I saw it downstairs.
Imole, they said we should light you to heaven.
We light you up, man.
We light you up. The LED light. This is so beautiful.
I love this color as well.
Oh my God. Great.
Ṣé ẹ rí Lórí wípé a fẹ́ ṣe ayẹyẹ òkú tó jẹ́ ojúlówó fún ẹni tó ti di olóògbé, tó dàbí ògo àgbáyé lẹ́yìn ikú rẹ̀, ìyẹn Ìmọ́lẹ̀ tí gbogbo èèyàn mọ̀ mọ́. Mo rántí nínú fọ́nrán tẹ̀sẹ̀ wò tán yìí, Ìyábọ̀ Òjó sọ wípé ẹ jẹ́ ká lọ fún irúfẹ́ pósí eléyìí torí Ìmọ́lẹ̀ ní orúkọ Mohbad, ẹni ìmọ́lẹ̀ ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí nǹkan tuntun. Ó sọ bẹ́ẹ̀ nínú fọ́nrán tẹ̀sẹ̀ wò tán yìí. Tẹ́yìn ò bá ṣàkíyèsí sí, èmi ṣàkíyèsí síbẹ̀. Ó sọ láfi sọ pé ara ẹ jẹ́ ká lo ilé ìfọ̀, ẹ jẹ́ ká. Ṣùgbọ́n ohun tí mo wá fẹ́ fàyọ níbi tí wọ́n lọ yìí òun ni pé mo ń wọ́wọ́ lọ, mo pàdé yìí lọ́nà. Àwọn kan wá ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ń ná pósí, wọn ní torí nǹkan burúkú, wọn ní torí ẹ̀ mọ̀ wá. Níbi tí wọ́n dé dúró yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ àti alága iléeṣẹ́ tí à ń wí yìí, iléeṣẹ́ tí orúkọ rẹ̀ jẹ́ Ebony Vault nílùú Èkó ni wọ́n wà o, ni ó wá ṣe ìlérí, ẹni tó ní kó fi orúkọ bòun láṣìírí, alága àti olùdásílẹ̀ iléeṣẹ́ náà, ó wá ṣe bẹ́ẹ̀, ó ṣe ìlérí pósí ọ̀fẹ́ chẹ́ǹdìmú, pósí ọ̀fẹ́, gbọ̀ngàn ìgbàlódé ọ̀fẹ́, àwọn agbókùú àti àwọn nǹkan mìíràn fún ìsìnkú Mohbad ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fẹ́ ṣe. Ẹ má gbàgbé pé ṣáájú ní gbogbo àwọn èèyàn tí sáré ṣe òkú Mohbad lókù òru tí wọ́n sá lọ sí inú pósí taari tí wọ́n kọ́kọ́ fi sí lára kọ̀ọ̀kan, ibẹ̀ ló ti yí ọrùn rẹ̀, ló ti yí ọrùn ẹ̀ sínú pósí yìí kí wọ́n tó lọ wú òkú náà, kí wọ́n tó lọ wú jáde, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ fún wa, táwa náà sì gbàgbọ́ pé wọ́n fẹ́ ṣe autopsy lórí òkú ẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti wá ṣe ìyẹn tán ní àwọn arábìnrin méjì yìí, Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó náà tún wá gbé ìgbésẹ̀ wípé ẹ ẹ bá a ṣe sí lálàkọ́kọ́ bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe máa sí lẹ́lẹ́kejì, ni wọ́n fi lọ sí ilé ibi tí wọ́n ti ń ta èpókú. Nígbà tí wọ́n dé ibi tí wọ́n ti ń ta pósí ní ẹni tó ní iléeṣẹ́ náà wá bẹ̀ sí ṣèlérí fún wọn gẹ́gẹ́ bí Ìyábọ̀ Òjó ẹ̀hún lẹ́rìí yìí, àwọn list nǹkan tí wọ́n fi tí wọ́n yànda tí wọ́n fẹ́ fún Mohbad nìyẹn. Ẹ jẹ́ kí n kà á fún yín: free casket, free hall, a huge discount for the vault, a free pale burials, a free horse men, two fresh reds, two red burials, a horse carriage. Gbogbo nǹkan tó fẹ́ fún nìyẹn. Ẹ jẹ́ kí màá ọ ní ẹṣin àwọn ẹlẹ́ṣin méjì ni wọ́n ṣe fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ fún Mohbad níbi ayẹyẹ ìsìnkú ẹ̀, àtàwọn tó máa gbé. Wọ́n tún ní ibojì ẹ̀dínwó, ibi tó fẹ́ sí ẹ̀dínwó, wọ́n ní gbọ̀ngàn ọ̀fẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n sọ pé àwọn ẹni tó ní iléeṣẹ́ ó dàyà dé wípé òun fẹ́ fún àwọn ará bíyì tí wọ́n ń pè rí Mohbad lórúkọ ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lèmi fẹ́ jẹ́ kí ẹ máa dìmú o, torí ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bódọ̀là. Gbogbo ọ̀rọ̀ tó wá ń ṣẹlẹ̀ yìí tí àwọn èèyàn kan náà wá ń bu ẹnu àtẹ́ lu Ìyábọ̀ Òjó wípé àkẹ́ bá tẹ̀fẹ́ ṣe irú nǹkan, ṣé ó yẹ kẹ́ gbé sí orí ẹ̀rọ ayélujára? Ṣé ó yẹ kẹ́ gbérúfẹ́ ìgbésẹ̀ yìí, kẹ́ sọ pé ẹ fẹ́ lọ ra pósí fún Mohbad? Èmi máa ń sọ ní gbogbo ìgbà pé èmi ò ní rólé apá kan dápá kan sí, ṣùgbọ́n ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bódòlà. Ẹ jẹ́ kí n tún máa sọ di mímọ̀ fún yín pé gbogbo àwọn ìgbésẹ̀ tí Ìyábọ̀ Òjó ń gbé yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn èèyàn kan sọ wípé ó ní ọwọ́ kan nínú? Ẹ jẹ́ ká máa ro ọ̀rọ̀ ìgbà míì, ẹ jẹ́ ká máa ro ọ̀rọ̀ tá a máa sọ. Èmi ò ẹ mọ̀ pé oníkálukú ló ní ohun tó ń bá bọ̀, oníkálukú ló mọ ìdí tóun ṣe ń gbérúfẹ́ ìgbésẹ̀ tó ń gbé lókè erùpẹ̀. Ìdí tí Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh tí wọ́n ṣe ń gbérúfẹ́ ìgbésẹ̀ yìí kò kúkú yé àwa èèyàn, torí pé gbogbo ohun tó ṣókùnkùn sẹ́dá kedere ni lójú Ọlọ́run. Ẹ wá wo ẹni tó tún fún wọn ní pósí ọ̀fẹ́, àwọn nǹkan ọ̀fẹ́ ọ̀fẹ́, ẹ̀dínwó nǹkan. Ẹ rí pé nǹkan míì lọ bá lọ, wọ́n tún bá nǹkan míì bọ̀. Ṣùgbọ́n èmi ò fẹ́ jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó distract wa kúrò lórí ìlànà tá a ti ń bá bọ̀. Ẹ jẹ́ ká máa ṣèyẹn lápá kan, ẹ jẹ́ ká máa retí èsì lápá bòmíì wípé pátápátá o, Lọ́sẹ̀ tó ń bọ̀ àbí láàrin ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ yìí ti parí, ọ̀la lọ́sẹ̀ yìí á parí. A gbọ́dọ̀ rí ibì kan tí ọ̀rọ̀ ikú Mohbad tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ kí n tí wá sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ mọ̀ pé lónìí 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 ní ilé ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sí ìlú Èkó, ní ìlú Ìkòròdú, ìpínlẹ̀ Èkó, ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìwádìí tiwọn lórí ọ̀rọ̀ ikú Mohbad. Wọ́n gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn bàbá wa Fálànà, tó fi ìwé ránṣẹ́ sí wọn wípé ẹ jọ̀ọ́, èmi gẹ́gẹ́ bí agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, mo fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ báwo ni ikú Mohbad ṣe jẹ́. Tábà porí akọni, a sì fi ìdálẹ̀ alẹ̀ gàgà. Ẹ mọ ipa tí bàbá yìí kó. Tá a máa sọ̀rọ̀ nípa àwọn ẹjọ́ kan tó ní kìmí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ mọ ipa tí bàbá Fálànà, bàbá yìí Fálànà, tí ipa tó ti kó lórí àwọn ẹjọ́ kan. Ẹ dẹ̀ mọ̀ wípé between me and you, láàrin èmi àti yín, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí bàbá yìí bá ti sọ wípé mo nífẹ̀ẹ́ sí, mo fẹ́ tanná wá díẹ̀ dáadáa, ẹ mọ̀, ẹ gbà pé irú ẹjọ́ bẹ́ẹ̀ kì í ṣe kèrémí. Ẹ gbà pé irú ẹjọ́ bẹ́ẹ̀ kì í ṣe ẹjọ́ tí àwọn èèyàn kan lè jókòó síbì kan sọ pé ẹ àwa la máa yànnàná bó ṣe máa lọ, bó ṣe máa bẹ̀rẹ̀ àti bó ṣe máa lọ. Eléyìí ló jẹ́ kí n máa sọ fún yín lónìí wípé àwọn ti bẹ̀rẹ̀ láti aago 12 òní gangan ní ilé ẹjọ́ magistrate tó fìdí kalẹ̀ sí ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tiwọn wípé sẹ́ẹ̀ kí ló ṣekú pa Mohbad, àwọn èèyàn wo ni wọ́n lọ́wọ́ sí ikú ẹ̀. Ẹ jẹ́ kọ́lọ́pàá máa ṣe tiẹ̀, àwa náà ṣe tiwa lápá ọ̀dọ̀ tiwa. Bàbá yẹn rèé, àwọn ló ti sọ mo sọ fún yín lórí ètò yìí náà ni èyí tí mo ṣe kọjá wípé ọjọ́ tí wọ́n fi lẹ́tà náà ránṣẹ́, mo sọ fún yín wípé wọ́n fi lẹ́tà yìí ránṣẹ́ sí àwọn tí ọ̀rọ̀ náà kàn ní ilé ẹjọ́ májísírèètì yẹn wípé bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, àwọn nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ náà, àwọn ò dẹ̀ fẹ́ gbẹ̀yìn lórí ọ̀rọ̀ tí ń ṣe ọ̀rọ̀ ikú Mohbad yìí, torí pé ikú ẹ̀ yìí gbogbo èèyàn gbà pé ó ti lọ́wọ́ nú. Torí ẹ̀ lèmi wọ́n ṣe ń sọ fún gbogbo ẹ̀yin ẹ̀dá tó ń bẹ lókè erùpẹ̀, ẹ má rò pé àṣegbé wa o. Gbogbo ẹ̀dá ta bí nínú obìnrin àbí ta fi abẹ gbé jáde nínú obìnrin tó rò wípé òun lè máa gbénú òkùnkùn tapà sínú ìmọ́lẹ̀, ah, tèmi àánú mi ṣí ọ, tèmi ṣe Olódùmarè. Torí wípé wọ́n máa sọ wípé Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn, ṣùgbọ́n Ọlọ́run sì kì í pẹ́ kó tó múyàn mọ́ o. Ẹ wò ó, ìgbà míì ẹ máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan tó máa sọ pé àwọn bàbá jẹ èso eyín dẹ̀ ń kan àwọn ọmọ. Ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀ la o. Ohun tó máa mú wa máa sáré kiri, ohun tó máa mú wa máa sùn láì lè pọ́jú méjèèjì dé, tá a bá tún pàdé gan ní ìṣẹ́jú ìṣẹ́jú la máa nu ojú, la máa lajú báyìí pé ah, níbo ló tún wà, níbo ló ti ṣẹlẹ̀. Àìnífọ̀kànbalẹ̀ kò ní jẹ́ tèmi àti yín o. Lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí, àwọn ẹ̀kọ́ kan, àwọn ẹ̀kọ́ tó dì mọ́ ikú Mohbad yìí ó pọ̀ ní jàǹtìrẹrẹ. Ṣebí Sam Larry la gbọ́n pé wọ́n ti gbé yìí, ta la tún mọ̀? Ẹ mọ̀ pé iṣẹ́ ìwádìí ọwọ́ kanra wọn lórí ọ̀rọ̀ tó wà lẹ́ yìí. Ibi tó bá lè dé, ìyàwó Mohbad wọ́n á gbé, bàbá Mohbad wọ́n á gbé òun náà, ìyá rẹ̀ wọ́n á gbé ìyá rẹ̀. Wọ́n sọ máa ń sọ fún yín pé everybody is a suspect, ọlọ́pàá máa kọ́ everybody. Ibi tọ́rọ̀ yìí máa gúnlẹ̀ sí, kò sẹ́ni tó tì mọ̀, kò sẹ́ni tó mọ̀ báyìí, kò sẹ́ni tó lè sọ wípé yes, ah, ibi tó máa parí ọ̀rọ̀ yẹn. Àwọn èèyàn kan, ó máa ń dùn mí nígbà táwọn èèyàn kan sọ wípé ibi tí wọ́n ọ̀rọ̀ tó ti mọ ibi tó máa kú sí, ọ̀rọ̀ tó ti mọ ibi tí ó ti wọ́ wá, tí wọ́n wá fẹ́ máa fi nǹkan bíi màdàrú, wọ́n wá fẹ́ máa bò lójú. Ah, ẹ gbàgbé ẹ̀, forget it. Ẹ má yẹ ká máa bá wọn sọ o, torí pé ọ̀rọ̀ ikú Mohbad tó wà nílẹ̀ yìí, gbogbo orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ní interest nínú ikú Mohbad. Ẹ wá jẹ́ ká máa sọ fúnra wa o, ẹ jẹ́ ká máa sọ fúnra wa wípé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá àwọn náà wọn ò mọ̀ kan tó fẹ́ ṣe o. Mo tẹ̀lé nínú àtẹ̀jíṣẹ́ kan téèyàn kan fi ránṣẹ́ gbẹ̀yìn wípé àṣẹ ìṣèbí iléeṣẹ́ ọlọ́pàá ni ṣèbí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ tú dànù. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo wa lájọ máa ṣe kí ni, lájọ máa kópa pàtàkì lórí ẹ̀. Mo rántí Àwọn ẹgbẹ́ OPC, àwọn náà sọ pé ààyè àbámọ̀ ni ká ní Mohbad sọ fún wa nígbà tí wọ́n fi ń dúnkòkò mọ́, tí wọ́n fi ń threaten ẹ̀, àwọn ò bá ti gbé ìgbésẹ̀. Ẹ mo wá tún wá ń pè yín lásìkò yìí, ẹ ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ tún wá dìde ìrànlọ́wọ́ lásìkò yìí láti ṣe ìrànlọ́wọ́ fún iṣẹ́ ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá. Bó bá jẹ́ ìlànà ìbílẹ̀ lẹ fẹ́ lò, ìṣẹ̀ṣe lẹ fẹ́ lò, ẹ jẹ́ ká tọ ìgbésẹ̀ yẹn láti rí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ ká máa sọ pé ẹ ìbámọ̀ ó ti sọ fún ó bà ní kò tí ì bàjẹ́, tẹni tó kú ló gbé. Ẹ jẹ́ káwa tá a wà lókè, gbogbo agbára tá a bá ní, ẹ ká fi gbé ọ̀rọ̀ yìí lárugẹ ká lè rí òkodo ọ̀rọ̀ ní orí ọ̀rọ̀ ikú Mohbad. Èmi ò ní sọ jù báyìí lọ fún yín o, torí pé ó tán lẹ́nu ó kù síkùn, ìyẹn lọ̀rọ̀ àgbà. Àwọn nǹkan míì tún wà ó tí mo máa tún fún yín, ṣùgbọ́n jẹ́ kí n dẹnu dé níbi tá a wà yìí, torí pé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀kọ̀ọ̀kan ní ẹ̀kọ̀ọ̀kan là ń yọ ìṣẹ̀lẹ̀ kù. Bó bá ṣe gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe fún yín lórí ètò yìí wípé a máa ṣe kí ni, a máa tọrọ yìí lẹ́yọ kọ̀ọ̀kan bó ṣe ń lọ là á máa gbé sí etí ìgbọ̀nyín. Mo gbé sí etí ìgbọ̀nyín lẹ́nìí o, ọwọ́ tẹ̀ ògúlùtù bọ́ọ̀lù omi, ọwọ́ tẹ̀, ọwọ́ ti bá ọmọ Sam Larry o. Ní báyìí à ń retí èsì látọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá. Kí làwọn ọ̀rọ̀ tó bá yín sọ? Kí làwọn nǹkan tó sọ fún yín wípé òun mọ̀ nípa rẹ̀ lẹ́yìn èyí tí ó ti fi léde fúnra lára àti àwọn ọ̀rọ̀ tó ti fi léde fúnra lára? Kí làwọn nǹkan míì tó tún bá yín sọ? Eléyìí, ẹ jẹ́ káwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ káwa náà gbọ́ sí i, ẹ jẹ́ ká mọ ibi tọ́rọ̀ ń lọ. Àwọn èèyàn tí ẹ bá fẹ́ fìwé pè níbi tọ́rọ̀ dédò yìí, ẹ tún ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Tí Naira Marley bá dé sórílẹ̀-èdè Nàìjíríà, mo mọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ fọwọ́ bò ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ pé rárá, a kì í fọwọ́ bolú eléyìí. Ẹ máa gbọ́ lórí ètò yìí. Ṣùgbọ́n èyí tó wà nílẹ̀ tó ń jà rìnrìn ni pé wọ́n ti rí ọwọ́ tó Sam Larry, Balógun Ọlámilékan Ẹlẹ́tù tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, ó sì ti wà lágọ̀ọ́ àwọn ọlọ́pàá báyìí. Bákan náà, iléeṣẹ́ ilé ẹjọ́ magistrate wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ikú Mohbad lẹ́yìn tí bàbá Fálànà, agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi ohùn ránṣẹ́, tó fi àròkò ránṣẹ́ lórúkọ iléeṣẹ́ rẹ̀ wípé òun náà nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ wá rí i pé nǹkan tí ó ti ń bá nǹkan bọ̀. Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh tí wọ́n lọ káàkiri láti máa ṣe ìpalẹ̀mọ́ ayẹyẹ ìsìnkú ẹlẹ́ẹ̀kejì fún Mohbad, kí ló ń bá ibẹ̀ náà bọ̀? Nǹkan kan náà tún ń bá bẹ̀ bọ̀. Kí ló dé tí wọ́n ṣe ń nawọ́ sí pósí kan ló yẹ fún eléyìí? Kí ló dé tí ẹni tó ní iléeṣẹ́ yìí náà fi sọ pé ah, òun finú fẹ́ dọ̀, òun fún yín ní pósí ọ̀fẹ́, òun fún yín láwọn agbókùú ọ̀fẹ́, òun tún fún yín ní ẹ̀dínwó? Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ah, ó kú nítumọ̀. Wọn ò ní distract wa o, ṣùgbọ́n àwọn èèyàn tó ń bu ẹnu àtẹ́ wọn kú ní di tí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa wo bí tọ́rọ̀ yẹn máa dé dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Nǹkan kí sẹ́sẹ̀ ràgó mẹ́wàá ṣẹlẹ̀ lágbo òṣèré, mẹ́wàá ṣẹlẹ̀ lágbo òṣèré. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lórí ètò yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní dédé àsìkò tá a wà yìí. Mo ní kí n tètè mú wá sétí gbọ́yìn ni o, ibi tí ọ̀rọ̀ ń lọ báyìí báyìí. Màá ní nígbà tí n bá fẹ́ kúrò, màá fi yín lẹ̀ pẹ̀lú ibi tí Ìyábọ̀ Òjó bó wá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, ẹ mọ ibi tá a ti ń bọ̀, ẹ wá bá wa lẹ́nu ẹ̀. Ohun tá à ń sọ ni wípé ọwọ́ ti bá Sam Larry àti pé Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh wọ́n máa tuntun gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Wọ́n lọ ṣe kíni? Wọ́n lọ ra pósí. Ibi tí wọ́n ti lọ ra pósí, wọ́n bá nǹkan míì ń bẹ́ẹ̀ nígbà tí ẹni tó ní iléeṣẹ́ náà ó fún wọn ní àwọn nǹkan púpọ̀ tó ní ṣe pẹ̀lú ayẹyẹ ìsìnkú Mohbad ní ìkẹyìn fún ìgbà kejì. Bákan náà, agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Bàbá Fálànà, àwọn náà ti dá sí ọ̀rọ̀ yìí. Ẹ rántí àwọn case, àwọn ẹjọ́ tí bàbá yìí ti dá sí, wọn kì í bẹ̀rẹ̀ kó má bá wọn parí ẹ̀. Wọ́n á sì rí pé ìdájọ́ òdodo ó lékè lórí gbogbo ohun tí wọ́n bá bá lórí ẹjọ́ yìí. Ẹ jẹ́ ká máa wò ó, ẹ jẹ́ ká máa wò ó. Iléeṣẹ́ ọlọ́pàá, a fi ojú sọ́nà sí ọ̀dọ̀ tìyín náà. Èsì méjì ló wà lọ́pàá ọ̀dọ̀ tìyín báyìí: èsì ti autopsy Mohbad, èsì àti ọ̀rọ̀ tí Sam Larry bá yín sọ, àti pé ìgbà wo lẹ fẹ́ fi ìwé lẹ fẹ́ fún Naira Marley dà Ìgbà tó máa wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fi fẹ́ bá wa jẹ́ lónìí, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápá bẹ̀. Máa wọ́ ọgbọ́n kó ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n tẹ rí yẹn kò pín síbì kan. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ wọ́ àwa láwọn máa ṣe nǹkan o, nǹkan ò ní ṣe wá. Ògódé ẹ̀mí pin kò ní jẹ́ ti gbogbo wa o. Ire ire kàbìtì.
Red light, yeah.
Red light. Yeah. With battery, with battery.
With battery, with the legs, yeah,
But they cannot bury me with light though.
No, they will move it. They will put it in.
When the battery dies, like
Open it. They won't open it again now.
There's something I saw.
No, put it.
There's something, there's this casket here. There's this bride, the skin casket. See, that's my sister from my
Okay, that one.
She did something. The casket was spinning inside the rolling thing like it was so beautiful. Yes.
Imole.
I saw it downstairs.
Imole, they said we should light you to heaven.
We light you up, man.
We light you up. The leg light. This is so beautiful.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ.